Ti ṣe pàtàkì lákòókò yìí láti rí i pé wọ́n gbé ìgbésẹ̀ akọni ìyẹn ní apá ibi tí wọ́n wà. Àwa gbọ́ pé gómìnà ti ìpínlẹ̀ Ebonyi, Dave Umahi, tó tún jẹ́ alága àwọn gómìnà lápá ti gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló wá sọ pé àkójọpọ̀ ikọ̀ fìjìláńtì àwọn ìpínlẹ̀ márààrún tí wọ́n wá porúkọ wọn ní Èbúbe Agù yìí, ó ló ti ṣe pàtàkì kí àwọn gbélé lákòókò yìí o. Ó wá ka èèwọ̀ eléyìí tó jẹ́ pé gbogbo àwọn fìjìláńtì yìí wọ́n gbọ́dọ̀ mú lókùnkúndùn láti kọ̀ fún agbègbè ọ̀hún o, kí wọ́n má lè gbàbọ̀dè fún wọn. Ó ní ká máa da màálù káàkiri, káwọn tó ń dẹran jẹ kí wọ́n máa rìn kiri, ó di èèwọ̀ lápá ti gúúsù ìwọ̀ oòrùn, ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, ó rọ̀ ọ̀gá ọlọ́pàá àgbà nílẹ̀ wa, ó ní dákun o, máa ṣe àmójútó gbogbo àwọn èèyàn yìí. Ó wá sọ̀rọ̀ tó pọ̀, ẹ̀wù ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú ìwé 13 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta.
Òun ni o.
Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rekete ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa o. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun láì máa wo Mr Quality àtàyìnlá ìgbà ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò, ẹ má gbàgbé láti máa sí ẹ o, ẹ sí ẹ lógúnlógún, ẹ sí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bí bẹ́ẹ̀ bá ṣe ń sí ẹ yìí làwọn èèyàn káàkiri àgbáńlá yìí náà ó ṣe mọ bí nǹkan ṣe dédó lákọ̀tà wà yìí dodomídòmí.
Ògúngún jẹ́.
Ó di rẹ́rẹ́ mú ní ìpínlẹ̀ Kwara. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde ìgbésẹ̀ rí àwọn ilé ẹ̀kọ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí ti ṣe ilé ẹ̀kọ́ girama tìjọba tí ìjọba ti gbé àgádágodo ńlá tó ti gbé tìpa látàrí làásìgbò tó ń fojoojúmọ́ wáyé lórí ọ̀rọ̀ àlòjáàbù àlòjáàbù ní ìlú Ìlọrin, àlòjáàbù àlòjáàbù láwọn ìlú míì tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, léyìí tó ṣokùnfà tí ìjọba fi ní kí wọ́n ti àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún ti pa. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ní lónìí òde yìí tí ń ṣe ọjọ́ 12 nínú oṣù kẹrin ọdún 2021, wọ́n ní kí wọ́n ṣí àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún padà látàrí bí làásìgbò ọ̀hún bó ṣe ń jẹ rodò lọ mumi ní ìpínlẹ̀ Kwara. Ẹni tí í ṣe akọ̀wé ní ilé iṣẹ́ tó ń rí sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kwara, arábìnrin Mary Adéọ̀sùn, ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀ nínú àtẹ̀jáde alágbára kan tó fi ìta lánàá òde yìí, níbi tó ti ṣe é lálàyé pé ìgbésẹ̀ tòun ti àṣẹ eléyìí tí gómìnà ìpínlẹ̀ Kwara tó pa yìí wípé kí àwọn ilé ẹ̀kọ́ mẹ́wẹ̀ẹ̀wá tó ti kọ́kọ́ wà ní títì pa tẹ́lẹ̀ látàrí làásìgbò tó ń wáyé láàrin àwọn ẹlẹ́yà Kìrìsìtẹ́nì àti ìjọ mùsùlùmí lórí ọmọ wọn lò jáàbò, ọmọ yín ò gbọ́dọ̀ lò jáàbò nílé ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì, tí ìjọba sì pa á láṣẹ pé kí wọ́n gbé àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún ti pa. Wọn ní làásìgbò ọ̀hún ti jẹ́ rodò lọ́ọ́ mú mi. Wọ́n ní ìpàdé alágbára eléyìí tí gómìnà ìpínlẹ̀ Kwara tó ṣe pẹ̀lú àwọn aṣojú àwọn ìjọ Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ náà, ó ti ṣèṣore tòun ti àwọn ìjọ mùsùlùmí, ó ti ṣèṣore. Wọ́n ní fún ìdí èyí, kí àwọn ilé ẹ̀kọ́ mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún kó jẹ́ sí padà. Àtẹ̀jáde ọ̀hún wá lo àǹfààní náà láti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ìjọ mùsùlùmí àti ìjọ ọmọlẹ́yìn Kristi ní tìbútòrò ìpínlẹ̀ Kwara wípé ìkan náà ní gbogbo wọn, kí wọ́n máa fojú ìjà gbogbo ìgbà lépa àlàáfíà. Bẹ́ẹ̀ ohun yòówù eléyìí tó lè jẹ́ kí omi àlàáfíà ní ìpínlẹ̀ Kwara kó tòrò mínímíní, òun ló yẹ kí wọ́n máa mú sàlóògùn. Wọn ní tí wọ́n bá ń ṣe lẹ́yìn kọ́, ìrètí wà wípé ìpínlẹ̀ Kwara yóò máa takàngbọ̀n láàrin àwọn ìpínlẹ̀ tó ti làmìlaka ní orílẹ̀-èdè Nàìjíríà. The Nation ló fi ìròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde lójúmọ́ àárọ̀ yìí, òun náà ni ìròyìn eléwà tó ní wọn bá ti mọ̀ kò gbọ́dọ̀ dání láàmú, bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ yani lẹ́nu o. Bá a ti rí i kà lójúmọ́ àárọ̀ yìí, Yàkàsáì má ti sọ̀rọ̀, ó ní mo ti mọ̀ tipẹ́tipẹ́ ipe Buhari kọ́ ni ìyanjú sí ìṣòro Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún ti fìgbà kan rí jẹ́ ìkọ́ pàtàkì inú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Tanko Yakasai, ó ti sọ̀rọ̀ wípé àṣìṣe ńlá kan gbà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà eléyìí tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, òun náà ni àtúnyàn eléyìí tí wọ́n yàn Muhammadu Buhari gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Yakasai eléyìí tó bá ìwé ìròyìn Sunday Tribune sọ̀rọ̀ ìyẹn lánàá, ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ o, tó ní Buhari, ó ní kò ní ìkápá rárá, bákan náà kò kájú òṣùwọ̀n láti jẹ́ pé gbogbo òṣòro Nàìjíríà lákòókò yìí òun náà ló lè yanjú ẹ̀. Oníṣẹ́ rí òun gẹ́gẹ́ bí ẹnìkan o, òun ò fìgbà kan ṣe àtìlẹ́yìn fún Buhari láti di ààrẹ Nàìjíríà, òun ò sì ní fìgbà kan ṣe àtìlẹ́yìn fún ìṣàkóso rẹ̀. Ó ní Buhari tí òun mọ̀ tipẹ́tipẹ́, òun mọ̀ pé kò kájú ẹ̀, kì í ṣerú ẹni bẹ́ẹ̀ òun náà ló máa jẹ́ aṣíwájú Nàìjíríà. Ó lóun ò fìgbà kan rí pààrọ̀ ọkọ̀ òun o, àbí láti yí ìpinnu òun padà lórí pé bóyá Buhari ó kájú ẹ̀ láti díje àbí láti dupò láti ṣolórí Nàìjíríà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ bá kú wí fún wọn nígbà náà, ó ná.
Ni wọn ò kúkú dáhùn. Ó là pariwo akẹ́tọ̀tọ̀tọ̀ fún wọn o ìpè Buhari kọlẹ̀ nílò ní Nàìjíríà, ṣùgbọ́n etí ikú àti ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ pé wọ́n máa jẹ́ ò jẹ́ kí wọ́n gbọ́. Ó lóun ló jẹ́ pé kí wọ́n fi pariwo Buhari débi tí àwọn aláìmọ̀kànmọ̀kàn ọmọ Nàìjíríà tí wọ́n fi wá dìbò fún Buhari tó fi di ààrẹ Nàìjíríà. Ó lémi ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Buhari kò lè yanjú ìṣòro kan inú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí Nàìjíríà ní. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ìwé ìròyìn Nàìjíríà Tribune ló gbé láàárọ̀ yìí.
Ó yá, ó tún di rẹ́rẹ́ mú lójú ewé kẹsàn-án ìwé ìròyìn The Punch tó jáde fún tòní. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn, wọ́n tún sọra wọn di báràkà, wọ́n yàbọ̀ agbègbè kan tó ń pè ní Yedmalami, eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Faskari, eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n tún gbẹ̀mí lẹ́nu wọn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ojú ewé kẹsàn-án ìwé ìròyìn The Punch tó jáde fún tòní ṣe lálàyé. Wọ́n ní lánàá òde yìí, òun ní ẹnìkan eléyìí ti ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Katsina lórí ètò ààbò, níbẹ̀ ló ti ṣe lálàyé pé lọ́rọ̀ kó tá a wáyé, àwọn ikọ̀ agbébọn òun ni wọ́n tún ti yabọ̀ ìjọba ìbílẹ̀ Faskari, eléyìí tó bẹ ní ìpínlẹ̀ Katsina, tó jẹ́ pé àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n tún gbẹ̀mí lẹ́nu wọn. Ṣùgbọ́n látàrí bí àwọn ikọ̀ agbébọn ṣe ń fojoojúmọ́ ṣọṣẹ́ yìí, ìjọba ìpínlẹ̀ náà ò ní bẹ́sùbẹ̀gbà láti túbọ̀ fi kún akitiyan wọn lórí àtìlẹ̀ wò yá àjà pẹ̀lú àwọn ikọ̀ agbébọn tó ń fojoojúmọ́ dẹ̀mí àwọn èèyàn légbodò ní ìpínlẹ̀ Katsina. Nínú ojú ewé kẹsàn-án yìí bákan náà, àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ Nàìjíríà, SEMA, òun náà ti ṣe lálàyé ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ní àwọn ikọ̀ Boko Haram, wọ́n ní wọ́n tún márùn níye àbàtẹ 5,000 family òun ni wọn ò mà tún tó. Ìyẹn àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ wọ́n ti wá di ohun tí àwọn èèyàn nílò àpérò tó lágbára lé lórí, torí pé gbogbo ìgbà látàrí bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún bọ́n ṣe ń fojoojúmọ́ ṣọṣẹ́, bọ́n sì ṣe ń fojoojúmọ́ gbé ìgbésẹ̀ láti lè wọ́nà àbáyọ sọ̀rọ̀ làásìgbò tó ń fojoojúmọ́ wáyé ọ̀hún, níṣe ni àwọn ikọ̀ Boko Haram tó ń gbọ́nà míì yọ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní lákòótá wáyé o, ìjọba ìpínlẹ̀ náà tòun ti ìjọba àpapọ̀ léde Nàìjíríà, wọ́n nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú àti àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò. Apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, Ọbaṣẹ́kì wa Nàìjíríà, 60 bílíọ̀nù náírà òun náà ni wọ́n pé o, ìyẹn ní oṣù kẹta. Ìṣe ni wọ́n lọ tẹ owó yìí jáde. Gẹ́gẹ́ bá a ti rí, gómìnà ti ìpínlẹ̀ Èdó, Godwin Obaseki, òun náà ló ti sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ti wọnú gbèsè ńlá lákòókò tá a wà yìí pẹ̀lú bí a ti mójútó ètò ọrọ̀ ajé wa ìyẹn lákòókò yìí. Obaseki òun náà ló wá ṣàròyé, ó ní Nàìjíríà nìkan ní orílẹ̀-èdè kan ṣo nínú gbogbo àgbáyé eléyìí tó jẹ́ pé níparí oṣù, àwọn tìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àtìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìjọba lẹ́ka mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n máa jókòó, wọ́n dẹ̀ ń gbowó oṣù. Ó ní kò síbì kan eléyìí tí wọ́n ti ń ṣerú rẹ̀ lágbàáyé tó ju Nàìjíríà lọ o. Ó wá níṣẹ́ rí lóṣù kẹta ọdún tá a wà nú èyí, owó wọlé, kò sówó ńlẹ̀. Ó ní 60 bílíọ̀nù náírà òun náà níjọba àpapọ̀ ni wọ́n lọ tẹ̀ jáde o kí wọ́n lè rí owó pín fúnjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àtìjọba ìbílẹ̀ yẹn lóṣù kẹta. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìfikùnlukùn kan eléyìí tí àwọn abẹnugan láwọn ìpínlẹ̀ eléyìí tí wọ́n ṣe, ibẹ̀ náà ni gómìnà náà ti sọ̀rọ̀. Ó níṣẹ́ erétò ọrọ̀ ajé wa, ó ní kò rí bó ṣe ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Ó ní gbèsè ó ti wá pọ̀ lákòókò yìí, a dẹ̀ ti sinmi léètò eléyìí tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì, a ti sinmi léèjù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní Nàìjíríà ti yàtọ̀ sí tìgbà kan o. Ó létò ọrọ̀ ajé wa, bẹ́ẹ̀ bá wò ó, kó tó di pé ajagun abẹ́lé tajà, ó ní ẹ̀rí pé látìgbà ti jagun abẹ́lé tán, a kàn ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ó láwọn kan sọ̀rọ̀ ipò owó kọ́ nìṣòro Nàìjíríà níwọ̀n ìgbà tí à ń kó epo jáde ìyẹn lójoojúmọ́. Ó níṣẹ́ rí ètò ọrọ̀ ajé eléyìí tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ló ti yàtọ̀ gan o. Ó nítorí pé ètò ààrẹ tá a tún ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tá a fi ń yàn àwọn èèyàn sípò níjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀, ó ní ó yàtọ̀ sí ohun tí wọ́n ṣe káàkiri gbogbo àgbáyé. Ó ní kò sí ibì kan náà ní gbogbo àgbáyé tẹ́ ẹ máa rí pé níparí oṣù kí àwọn ẹ̀ka ìjọba mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n wá sọ pé àwọn ń pín owó tí wọ́n ń pè ní allocation. Ó ní kò sí. Ó ní Nàìjíríà nìkan lẹ ti máa rí ètò ọrọ̀ ajé dẹ̀dẹ́nu kọlẹ̀ báyìí, a sì ń ṣe nǹkan bákan náà bó.
Ti yẹ kó máa lọ, ó ní kò yẹ kó níbẹ̀. Ìwé ìròyìn The Punch ló gbé wá lójúmọ́ àárọ̀ yìí.
Ó tún di rẹ́rẹ́ mú lójú ewé 14 ìwé ìròyìn The Punch tó jáde fún tòní bákan náà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà onímọ̀ ṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà, Nigerian Medical Association, wọ́n tẹ́jú ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà mọ́lẹ̀. Wọ́n jẹ́ ṣe rí ìwà ajínigbé lákòótá wà yìí, ó ti di tọ́lọ́ fọ́kálẹ̀. Bẹ́ẹ̀ lágbára àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò tòun ti ìjọba àpapọ̀ òfẹ́ ká ìjínigbé eléyìí tó ti di tọ́lọ́ fọ́kálẹ̀ ilẹ̀ Nàìjíríà lákòótá wà yìí mọ́. Àtẹ̀jáde alágbára eléyìí tí ààrẹ ẹgbẹ́ àwọn dókítà onímọ̀ṣègùn òyìnbó ilẹ̀ Nàìjíríà tó fi ìta, ọ̀jọ̀gbọ́n Innocent Ujah, tó jẹ́ kó dimọ̀ fáwọn oníròyìn lánàá, ó ní oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ajínigbé òun ló ń fojoojúmọ́ wáyé láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní fún àpẹẹrẹ ńkọ́, ní ọjọ́ Àbámẹ́ta Sátidé yìí ní ikọ̀ àṣálẹ́, òun ni àwọn ikọ̀ ajínigbé ni wọ́n sọra wọn di báràká tí wọ́n yabo ìlú Abẹ́òkúta tí ìṣolúùlú ìpínlẹ̀ Ògùn. Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà kan wọ́n jí gbé, ọmọ ọdún 13, ọmọ kékeré kùnrin wọ́n tún jí gbé. Wọ́n níbẹ̀ náà lọ́mọ tún sorí ní ìpínlẹ̀ Ìgbò. Àìmọye àwọn èèyàn ni wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ yìí. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́ ní apá gúúsù gúúsù léde Nàìjíríà, South South. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́ ní apá gúúsù ìlà oòrùn, South East. Wọ́n ní ní apá gúúsù ìwọ̀ oòrùn kọ́, South West. Àìmọye èèyàn làwọn ikọ̀ ajínigbé ni wọ́n ti jí gbé tí wọ́n sì ń gba mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n ní ìwà ajínigbé lákòótá wàyí ó ti fi hàn gbangba-gbangba ìpè agbára àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò fẹ́ ká àwọn ikọ̀ ajínigbé yìí mọ́. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ léde Nàìjíríà àti àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà wọn ò fẹ́ rọ́nà àbáyọ sọ̀rọ̀ yìí mọ́. Wọn níbi tí ọ̀rọ̀ ìjínigbé tòun ti alọ́kọ́lọ́ kígbe tó wá dé dúró lákòótá wà nílẹ̀ Nàìjíríà, ó yẹ kí ìyẹn kó di àtúngún fún ìjọba, ó yẹ kí ọbẹ̀ kó di àtúnṣe fún àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò kí orílẹ̀-èdè Nàìjíríà kó fi lè dùn ún gbé dùn ún sùn fún àwọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ̀yìn náà máa wo àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé tó ti làmìlaka, níṣẹ́ ni wọ́n wo orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà tí ò tí ì lajú tó. Wọ́n níbẹ̀ náà tún wo orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan eléyìí tó jẹ́ pé ìwà agbésùmọ̀mí, ìwà ajínigbé ó ti jọba lé wọn lórí ń bẹ̀. Wọ́n ní ṣe irúfẹ́ ọ̀rọ̀ yìí ṣó wá yẹ kó máa wọ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti sí àwọn èèyàn kàrìnkàrìn lórílẹ̀-èdè yìí? Wọ́n ló yẹ kí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àti àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà tó fún àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò kí wọ́n sunrun mẹ́ta tẹ̀dá sún, kí wọ́n tètè wọ́nà àbáyọ sọ́rọ̀ ìwà ajínigbé gbowó, àwọn ikọ̀ agbésùmọ̀mí àfi tipátipá bánilòpọ̀ àti ìwà lọ́kọ́lọ́ńkígbe eléyìí tí wọ́n ti wá di tọ́lọ́fúnká lílẹ̀ Nàìjíríà lákòótá wàyé, kílẹ̀ Nàìjíríà náà fi lè jàjàbọ́ lọ́wọ́ àwọn ìwà tó burúkú jáì tí àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé tí wọ́n ń wò wá mọ́. The Punch ló fi ìròyìn lélẹ̀ lójú ewé 14 ìwé ìròyìn ọ̀hún.
Ó dáa, ká tó tẹ̀síwájú lójúmọ́ àárọ̀ yẹn, jẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa. Adéṣọpẹ́ ń pè wá, à ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àǹfààní aláìlẹ́gbẹ́ yìí sì ń tẹ̀síwájú o.
Akọ́lé mara lẹ̀.
Iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited lórí àwọn ilẹ̀ wọn fún ẹni 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láàárín 60 ènìyàn. High level city randa 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Tí ẹni 10 yóò sì láǹfààní láti gbalẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láàárín 50 ènìyàn. Goshen Greenview Estate, Òṣèlẹ̀, 150,000 àní báyìí 80,000 lẹ́sàn. Ẹni 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tún láǹfààní láti gbalẹ̀ láàárín 50 ènìyàn bákan náà. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko Àpèsè Village lọ́nà Ayétòrò lẹ́gbẹ̀ẹ́ títì gan ló wà pẹ̀lú ilẹ̀ oko orílẹ̀ Ìlúgùn lọ́nà Ìbàdàn lábẹ́òkúta, 30,000 lẹ́sàn. Ẹni 10 náà sì tún láǹfààní láti gbalẹ̀ ọ̀kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn. Tẹ́ bá ti ralẹ̀ níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited, lẹ́ẹ̀mọ́ gba tíkẹ́ẹ̀tì àti dọ́kúmẹ̀ntì yìí gan. Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Pẹ̀lú ìpè àwọn ènìyàn ló fún wa sún síwájú di ìparí oṣù kẹrin táàsì kòtò oríire. Ẹ máa bọ̀, ẹ wá jàǹfààní oríire tiyín o.
Akọ́lé mara lẹ̀.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á sì paradà. June 6 Energies Nigeria Limited, níbi tá a ti ń fi ìmọ́lẹ̀ ṣọlá. Ẹ wá jẹ nínú ọlá wa kábàá ń ṣe alternative solar inverter power supply ká fi pèsè iná fún yín pẹ̀lú agbára oòrùn. 75% lẹ́ máa kọ́kọ́ san tẹ́ fi máa máa lo iná yàrá yòlò fún wákàtí 8 ó kéré tán lójoojúmọ́ pẹ̀lú standing fan kan àti LED bulb 6. Àkówá lọ́fẹ̀ẹ́, àfíksẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ sì máa sanwó tó kù díẹ̀díẹ̀ fóṣù 3. Fún Glory Solar Package GX 500 watts, ẹ san ₦157,000 gẹ́gẹ́ bí owó àkọ́san. Ẹ wá san 52,000.
500 naira tó kù fóṣù 3 gbáko. Tó bá sì jẹ́ àpilẹ̀ṣe fáwọn ọmọ ilé ìwé tágbára rẹ̀ gbé standing fan kan, LED bulbs mẹ́fà, fóònù méjì àti laptop kan fún wákàtí 8 gbáko, ₦62,250 lẹ́ máa kọ́kọ́ san. Ẹ wá san ₦20,750 tó kù fóṣù 3 gbáko. Ẹ fojú kàn wá ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Ẹ pè wá sórí 08129267722. June 6 Energies Nigeria Limited, àgbà nínú ìpèsè iná látinú agbára oòrùn.
1960 Bet ti gbọ̀nà àrà yọ pẹ̀lú ìṣàkóso tuntun láti múnú gbogbo àwọn oníbàárà àtàwọn olùfẹ́ eré ìdárayá dùn tààrà, pàápàá lásìkò ayẹyẹ ọdún Easter. Bẹ́ẹ̀ bá ṣe ń ta àwọn ayò oríire 1960 Bet lẹ́wọ̀n máa jẹ́ yàfùyàfùn. Ẹ lè tayò 1960 Bet lórí ayélujára www.1960bet.com tàbí kí ẹ kàn sí àwọn aṣojú lárọ̀ọ́wọ́tó yín. Èèyàn mẹ́ta yóò jẹ̀bùn ọ̀kadà tuntun mẹ́ta láàrin ogúnjọ́ oṣù kẹta sí ọgbọ̀njọ́ oṣù kẹrin ni o. Ọjọ́ 1 oṣù karùn-ún la ó kéde àwọn olóríire tó perégedé jùlọ nínú 1960 Bet Easter Bonanza. Pẹ̀lú 2,000 náírà péré, jẹ̀bùn ńlẹ̀rù tó jowó ẹ̀ lọ.
Eré ọ̀pọ̀ pọ́yọ̀kúrè lórí ilẹ̀ Ajikode Homes and Property Nigeria Limited ká tún fi ṣe mú kẹ́ẹ̀kẹ́ oṣù yìí lórí àǹfààní tí kò lábùlà. Ilẹ̀ Máwòkọ́ Blessed Estate, ìrìn ìṣẹ́jú 5, 100,000 àní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ Excellent Estate Rounda, 100,000 àní lórí ìrìn ìṣẹ́jú 10. Ilẹ̀ òṣèlẹ̀ náà ń ta wìtìwìtì, 250,000 àní lórí ìrìn ìṣẹ́jú 5 péré. Sódẹ̀kẹ́ tuntun ti ń ta wàràwàrà báyìí, 250,000 àní. Bẹ́ẹ̀ bá ti ń ra ilẹ̀ èyíkéyìí níléeṣẹ́ Ajikode Homes and Property Nigeria Limited, lẹ láǹfààní láti máa gba ohun èlò ilé bíi standing fan, plasma TV, iron, washing machine, gas cooker pẹ̀lú àwọn ohun èlò ilé mìíràn. Wọ́n wà ní nọ́mbà 3 750706. Ìparí oṣù kẹrin làǹfààní yìí yóò mọ̀. Àǹfààní rèé fẹ́yìn tẹ́ ẹ fẹ́ ralẹ̀ torí pé àǹfààní ọ̀tun ni láti gba nǹkan lé pẹ̀lú ẹ̀. Ẹ̀ máa gbó wìtì wìtì wìtì.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn tí fún tẹ̀dọ̀ lẹ́ ń gbọ́. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ àwa ń bẹ̀. Kìkìdá kẹ́ lọ sórí Facebook kẹ́ Splash FM 106.7 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àtàyìnlá dòdòmídòmí.
Mo kúkú ń jẹ́ o.
Ìròyìn wo lọ́kọ́ sùn kàn?
Ó dànù ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ ni mo ti rí. Ìpínlẹ̀ Ògùn ló gbé mi wá. A gbọ́ pé ọ̀nàrẹ́bù kan Ìgbàláyé, òun náà tún ti kó rẹ́rẹ́ o, ó dinú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú àwọn alátìlẹyìn tí wọ́n tó 1,000. Gẹ́gẹ́ bá a ti rí, adíje dupò sílé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn inú ètò òdìbò tó kọjá lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ìgbàláyé Wàsíù Ayọ̀délé, òun náà ló jẹ́ pé lọ́jọ́ Ẹtì ó kó rẹ́rẹ́ àwọn alátìlẹyìn tó tó bí 1,000, ó dinú ẹgbẹ́ òṣèlú APC ìyẹn nípínlẹ̀ Ògùn. Ìgbàláyé tí gbogbo èèyàn tí wọ́n ń pè ní ìwà, òun náà ló jẹ́ pé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ìyẹn níjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta, òun náà ló kí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn lé ẹgbẹ́ wọn tó wà níjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta. Nígbà tó wá ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Ìgbàláyé sọ pé ó tó àkókò sínú ìjọba ìpínlẹ̀ Ògùn. Ó ní látọdún 1999 tí gómìnà nígbà kan Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wà lákòókò yìí. Ó ní bákan náà, ẹni tó tún di gómìnà lẹ́yìn wọn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ó nínú ẹgbẹ́ òṣèlú APC òun làwọn náà tún wà lákòókò yìí. Ó ní gómìnà tó tún tẹ̀lé, Ìbíkúnlé Amósùn, ó nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà ló wà lákòókò yìí. Ó ní kí la tún wá, irú kí la tún fẹ́ kó ṣẹlẹ̀? Ó ní ìdí kan pàtàkì rè tóun náà ṣe darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà ní ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí.
Ó tún di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Hope Uzodinma, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ibo, ló ń ṣe lọ́làyé wọn ní gbogbo àwọn ẹ̀yà Ìgbò, àwọn fẹ́ ìlànà ṣíṣe déédéé tòun ti dọ́gbandọ́gba àti ìdájọ́ òdodo, kì í ṣe orílẹ̀-èdè Biafra òun là ló sọ bẹ́ẹ̀. Àtẹ̀jáde tó fi ìta nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní ṣe ńláyé.
Àwọn ẹ̀yà Ìgbò kan eléyìí tó ń fojoojúmọ́ pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, àwọn ò lọ́wọ́ sí òun gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Imo, tòun ti àwọn ọmọlẹ́yìn òun àti àwọn tó jẹ́ ẹ̀yà Ìgbò eléyìí tí ìlọsíwájú ẹ̀yà Ìgbò tó jẹ lógún. Nǹkan tó jẹ gbogbo wọn lógún ni pé ìlànà ṣíṣe déédéé àti dọ́gbandọ́gba tó mọ́ ìdájọ́ òdodo. Kì í ṣe ẹ̀yà Ìgbò ní tòótọ́, ẹ̀yà Ìgbò ní tòótọ́ kò yìí ó ní òfin eléyìí tó gbé lẹ̀. Àwọn ìpínlẹ̀ eléyìí tó ń bẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan lẹ̀ Nàìjíríà, ó ní òfin tó gbé wọn dúró. Kan tí wọ́n ń pè é fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, òun ló tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí rèé tí òun tóun jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Imo, tí í ṣe ìpínlẹ̀ kan gbòógì lẹ́yà Ìgbò, tóun fi ń jẹ́ kó dìímọ̀ pé àwọn ò pè fún orílẹ̀-èdè Biafra. Nǹkan tí ẹ̀yà Ìgbò tó ń fojoojúmọ́ pọ́nrẹ́rẹ́ rẹ̀ òun ní ìlànà ṣíṣe déédéé tòun ti dọ́gbandọ́gba. Nínú ìwé ìròyìn Vanguard òun ní ìròyìn yẹn wà.
Mo sì wà ní ìwé ìròyìn The Nation lójúmọ́ àárọ̀ yìí gẹ́gẹ́ bá a ti rí ikú tó fẹ́ pani tó ṣì ní fìlà, ẹja máa dúpẹ́ ni o. Mẹ́ta inú àwọn kan tí wọ́n jí gbé tí wọ́n jẹ́ òṣìṣẹ́ kwari nílùú Ìbàdàn, wọ́n ti gba ìdáǹdè wọn o. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé àwọn mẹ́ta tí wọ́n jẹ́ òṣìṣẹ́ kwari kan àti obìnrin kan eléyìí tí wọ́n jí gbé ní agbègbè Ìdí Ayùnrẹ́ ní ojú òpópónà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde níjọba ìbílẹ̀ Olúyọ̀lé nípínlẹ̀ Ọ̀yọ́, òun tó jí gbé jẹ́ pé tó jẹ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá náà ni wọ́n jí wọn gbé. Òun náà ni àwọn ọlọ́pàá tí wọ́n ti dóòlà ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bá a ti ríròyìn òun kà, á gbọ́ pé Ubong Jacob, Amisu Isaac, Wasiu àti obìnrin kan tí wọ́n porúkọ tiẹ̀ ní Adéòtí Tósìn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n gba ìdáǹdè wọn lọ́jọ́ Ẹtì ní nǹkan bíi aago 6 ó kọjá 20 ìṣẹ́jú nírọ̀lẹ́. Àwọn gbogbo wọn pátá òun náà ni wọ́n sọ pé inú igbó kan náà ni àwọn ọlọ́pàá òun náà ni wọ́n ti rí wọn gbà padà níbi tí àwọn ajíwọ̀ngbé náà níbi tí wọ́n dè wọ́n mọ́. Gẹ́gẹ́ bí a ti rí gbọ́, a gbọ́ pé àwọn tí wọ́n gbà wọ́n sílẹ̀ lára wọn láti rí àwọn ọlọ́pàá tó wà ní ẹ̀ka tiléeṣẹ́ ọlọ́pàá ti Ìdí Ayùnrẹ́ àti àwọn kan eléyìí tó wà ní ẹ̀ka tí bá a ti ń gbógun ti ìjínigbé inú iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́dẹ àti àwọn fìjìláńtẹ́. Wọ́n ní gbogbo wọn pátá ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n ya bo inú igbó náà lẹ́yìn ọjọ́ 3 kí wọ́n tó rí àwọn tí wọ́n jí gbé náà kí wọ́n tó rí wọn gbà padà. Ìwé ìròyìn The Nation ló gbé láàárọ̀ yìí.
Ó tún di rẹ́rẹ́ mú lójú ewé 16 ìwé ìròyìn The Punch, ìyẹn page 16, ibi tó ti ń ṣe lálàyé pé àáfàá kan dòdòmídòmí, àáfàá Mọ́súdì Àlàbí, wọ́n ló ti ń wò yóríyórí lákòótá wà nílé iṣẹ́ ọlọ́pàá bí ewúrẹ́ eléyìí tí ọmọ ilé ìwé tewúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ eléyìí tí àáfàá yìí tó ṣẹlẹ̀ sí ọkùnrin ó nà án títí tí ọmọ yìí fi wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní ilé ìwòsàn láàkótá wàyí. Nígbà tí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ajayi Ọ̀kásánmi, tó ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn, wọ́n níṣẹ́ rí àfáà Mọ̀súdì Àlàbí yìí, òun ló fẹ̀sùn kàn ọmọ pé ó jí owó yọ nínú kóló níbi tí òun ń kó owó pamọ́ sí. Yìí ló gbà mú ló nà án bí kúkú bí yíyẹ. Wọ́n ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́mọ yìí wà nílé ìwòsàn. Wọ́n ní kọ́mà òun lọ́mọ yìí wà níbi tó ti ń mí túpetúpe, bóyá ẹni ayé ní òjẹ́ ni bóyá ẹni ọ̀run rí, níbẹ̀ ni ọmọdékùnrin yìí ló wà. Wọ́n ní lákòótá wà yìí, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àfáà Mọ̀súdì Àlàbí wípé họ́wù tí ọmọ kékeré kẹ́ẹ̀nà títí tí ọmọ fi wà ní kómà. Níbi tí ọ̀rọ̀ ọ̀hún bá yọrí sí, àwọn ò ní jẹ́ kí tí yín ó di sí. Ojú ewé 16, page 16, òun ni ìyẹn wà nínú ìwé ìròyìn Punch.
Inú ìwé ìròyìn Vanguard lójúmọ́ àárọ̀ ìlà ti rí eléyìí o. Ọ̀rọ̀ di pàǹpàlà bóòlù yàgò inú ìpàdé kan eléyìí tí wọ́n pè nípínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé ìpàdé kan tí wọ́n pè fún àwọn abẹnugan inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, nípínlẹ̀ Akwa Ibom nílùú Uyo lánàá, eléyìí tí ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ májè ó bàjẹ́ inú ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀mọ̀wé Ita Udosen, eléyìí tó pè òun náà ló jẹ́ pé ó dàrú gan gidi lánàá. Ìwé ìròyìn Vanguard ni wọ́n kọ níròyìn pé ìpàdé náà òun náà ni wọ́n ṣe níbìkan nílùú Uyo. A gbọ́ pé ibi tó ti bẹ̀rẹ̀ sí ní dàrú, ibẹ̀ lẹ́nìkan tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ológun.
Jẹ́ pé ó wà níbi ìpàdé náà, a gbọ́ pé bí Samuel Wangi bó ti wọn ò tiẹ̀ jẹ́ kí wọ́n rí níbi tó jókòó. Àwa gbọ́ ipe bí gbogbo eléyìí ṣe ń lọ lọ́wọ́, ìṣe ni Samuel Wangi bínú dìde o, ó bá jáde kúrò níbi ìpàdé. Àgbọ́ pé dídìde tó dìde òun náà ló jẹ́ kí àwọn olólùfẹ́ rẹ̀ kan káwọn náà tún bínú dìde. Lára wọn láti rí ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń darí gbogbo ìdàgbàsókè, ìyẹn lẹ́kùn ti Niger Delta, NDDC, ọ̀gbẹ́ni Efong Akwa. Ìyẹn náà bá tún dìde dúró, ó tún dìrà yìí, ó bá jáde kúrò níbi ìpàdé. Ìpàdé bá dibẹ̀, ó bá dojúrú. Ìwé ìròyìn Vanguard ló gbé láàárọ̀ yìí.
Ìròyìn pọ̀, ìròyìn pọ̀, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Sọ́tà tìlú Sokoto ó ní kí gbogbo àwọn mùsùlùmí kí wọ́n máa fojú sọ́nà fún oṣù lámúlánà.
Àní ò pàròyìn
Wọ́n ní látàrí bí òní bó ṣe jẹ́ ọjọ́ 29, ọjọ́ 29 nínú oṣù Shaban, eléyìí tó kángun sí Ramadan, wọ́n ní kí wọ́n máa fojú sọ́nà wípé tí wọ́n bá ti rí oṣù lónìí, kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la, kí wọ́n kí ásámú lónìí. Ẹ má bínú, ó yẹ ká ka ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́. Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Ọlá mílẹ̀kọ̀ sí Àyìnlá, ọmọ Ẹ̀gbá ni mí o, ìjẹ̀mọ̀ wá tún yá lójúmọ́ àárọ̀ yìí.
Thank you.